Ìwà ìbàjẹ́ gbogbo lórílẹ̀‐èdè yìí, ayé wa burú pátá. Gbogbo ẹni agbójú okùn lẹ́kọ̀ọ́ jẹ́ ní agbá. Ọ̀gọ̀rọ̀ tó yẹ kó wà látìmọ́lé, wọ́n wá yan fandafanda bí ẹni tó ti gbàràwọ̀ tó pọ̀. Ọba gbogbo akéwì yẹs aládìtú òwe, mo tún ti dé o. Èmi èdè bàbá èdè, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀. Èmi tí mo wọlé ẹlẹ́dẹ̀ tí mo fèdè ṣèdè Yorùbá. Mo gbọ́nà tagbọ́tagbọ́, torítorí, tọ̀rọ̀tọ̀rọ̀, tèdètèdè. Mo gbọ́nà tọ̀rọ̀ gbàǹtagìrì, àwọn mi ní gbá ìgbín ní karahun. Ẹnu ní yíyakin àgbọ̀nsẹ̀lẹ̀ pátá ló ní pákòrá gàjà. Èmi tí mo wọ kó agbọ́jágbọ́n agbọ́pọ̀. Èmi kágbọ́n mọ kágùn, mo gungi àgbọn rèé kágbọ́n. Àtàgbọ́n àtàgbọ̀n àṣebálá ìgbọ́ràn ò bá gbọ́n ṣé wọn ajẹ́ fagbọ̀n kó lórí agbọ́n àwa tàgbọ́n tàgbọ́n tọ́gbọ́n agbọ́n fi pín. Ìmọ̀ ìjìnlẹ̀ èdè ń bẹ lẹ́nu ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Ọba akéwì yẹ́s. Èmi ò gbọ́ rí kọkùnrin ó gba best female dress. Sáwọn abo ò sí ní Nàìjíríà mọ́ rárá ni? Sáwọn arẹwà obìnrin ò sí lórí ìjókòó mọ́kọ́? Orí gbogbo ẹ̀yin organizer yìí burú, ẹ̀rọ òrùsá. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pààrọ̀ Yorùbá lẹ́kún, ayé gbogbo yín pátá ló doríkodò bí ọ̀rọ̀ àgbò. Nàìjíríà tá a ti rẹ́ni tí wùwà ìbàjẹ́ tó fi òtẹ́lẹ́rú ẹni tó lè gbé wọn. Kí Idris ọmọ òfò, ọmọ ọ̀ràn, ọmọ àdánù kọ́mọ múra bí abo, káwọn agbófinró Nàìjíríà ọmọ lè dún pínpín. Kí Idris Ọlárẹ̀wájú ó máa pera rẹ̀ láwẹ́lẹ́wà obìnrin, ọkùnrin tí ń pera rẹ̀ lóbìnrin, bọ̀bọ̀ tó ṣe bíi bọ̀bí tó wá pera rẹ̀ ní Bobrisky, tíjọba Nàìjíríà sì gbẹ́nu dákẹ́ tí wọ́n wò bí kọ̀ǹkọ̀. Àwọn ẹ̀yà Jésébẹ̀ di celebrity káyé, gbogbo wa pátá là ń wò. Èmi ò mọrú aṣọ, bàtà, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀ tí Bobrisky lè wọ̀ tó lè rẹwà jàwọn obìnrin Nàìjíríà lọ. Àwa ń pẹrọ léwé, ó lágbára. Gbogbo ayé pátá wá dojúrú nílé lóko. Corruption, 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 ìwà ìbàjẹ́ wá pọ̀ sí lórílẹ̀‐èdè yìí sá. Ọlọ́run gbà wá o. Ìbínú Olúwa ò gbọdọ̀ sọ̀kalẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin fúnra yín, ẹ wo gbogbo àwọn obìnrin tó wá síbi àjọ̀dún yìí, tí wọ́n múra, tí wọ́n rẹwà, tí wọ́n dùn ún wò, tí wọ́n sì pọ̀ lọ bàbá èṣùá. Sẹ́rù Idris Ọlárẹ̀wájú tó jẹ́ bọ̀bọ̀ tó ṣe bí bọ̀bí tó wọ́n pera rẹ̀ ní Bobrisky ló yẹ kí wọ́n wá mú sá. Àti organizer àtẹni tó kéde Idris gẹ́gẹ́ bí best female dress, ẹ̀gọ̀ ẹ̀fẹ́nu ọ̀ra. Ìbínú Ọlọ́run lẹ̀ ń wá, ẹjẹ́ lọ túbá lọ́wọ́ Olúwa. Ẹ sáà mọ̀ mí wípé iná kéékèèké lomi ìgbín lè pa. Bí iná bá fẹjú tán, iná ajọ́ ìgbín a sì jó karahun. Torí tewétewé lèmi tẹ̀kọ́ lẹ́nu odi, ìwòrìwò ni mo tàkàrà lọ́jà ẹ̀jìgbò mẹ́kùn. Èmi ẹrù jẹ̀jẹ̀ tí ń gbẹ́nu òrókò ẹ̀bọ̀ra dídùn inú ẹ̀mí. Akọ ìsinmi mi ti ń gbẹ́nu gíró tàhọ́ tàhọ́. Akọ egungun ni mi ti ró léńjẹ léńjẹ, òkò jàtẹnu ìbòjò wàrà wòrò. Èmi tí ń wò sùn, n ò sì jẹ́ kẹ́ni tó bá sùn ó tó gbé. Ìdẹ́rẹ́gbè mi abirun wẹ́rẹ́, ọ̀yẹ̀lẹ̀ mi ọ̀yẹ̀lẹ̀ àwọn àgbàlagbà. Àkùkọ tó gorí òrùlé lọ pàátó. Ẹyẹ tí ó ṣe bí àdán òsì ń gbó. Ọba kéwì o, èmi gẹ́gẹ́ ní ọba kéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Ṣé torí owó Bobrisky lẹ fi ń tọjọ́ iwájú yín nítorí ẹ̀bẹ̀? Bó bá tiẹ̀ wá jẹ́ pé upcoming artist lẹ́ ń fún ní award, inú ọmọ Nàìjíríà dùn sí yín. Atúndùn sẹ́ni tí ń ṣe sinimá. Òpònú ayírádà aláìlóye lẹni tó invite bọ̀bọ̀ tó pera ẹ̀ ní Bobrisky yìí wá ná. Sójú òsọ̀nà fún yín ni. Ọkùnrin tó múra bí obìnrin tẹ́ ẹ sì ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ẹ wá fún ní award, èyí burú sáá. Yàtọ̀ fún pé kò bófin orílẹ̀-èdè yìí mu, ó tún bà àṣà Nàìjíríà jẹ́ pátápátá. Ṣé bọ́ ọmọ Yorùbá ni yín? Ẹ lóye rárá, ó dá mi lójú gedengbe. Kí ló dé tójú òsọ̀nà fún yín gan-an? Brotherhood tó fẹ́ fi tipátipá sọra rẹ̀ di sisterhood, aláìnímọ̀. Ọ̀pọ̀ tí mo wá gbójú ọkùnrin nínú yín ò jẹ́ ní ẹgbá. Ẹ̀yin gẹ́lẹ́ tún ran ìwà ìbàjẹ́ lọ́wọ́. Bó bá jórílẹ̀-èdè míì ní ọjọ́ pẹ́ tó ti yẹ kí Bobrisky ó ti wà lọ́gbà ẹ̀wọ̀n. Àánú ẹni tó ní sinimá àgbéléwò ọ̀hún Tí wọ́n torí ẹ̀ táwọn obìnrin akẹgbẹ́ wọn lẹ́rú lọ́dún mi. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sunkún ẹlẹ́yà, ó wá ń sunkún egbére, ó wá ń sá gíjógíjó, wá ń sá gíjógíjó. Ó ní kí wọ́n ṣàánú òun, kí wọ́n bá òun wo sinimá. Ayé gbogbo yín pátá doríkodò gbáà. Òye ni òye yín pọ́bìnrin ló yẹ ká fún ní best female dress, kì í sọkùnrin. Kò sí bọ́kùnrin ṣe lè gàgàgà kó gbogbo tó kó wá múra kó wá dàbí abo, kì í sọ̀rọ̀ àwàdà. Ẹ̀yin gbọ̀ngàn sí òdìdà rẹ̀ tó wọ́n fapá jálú pé wọ́n fún Idris Bobrisky ní best female dress. Ṣé bójú yín ló ṣe jáde fún competition ọ̀hún? Kí ló dé tá a lè sọ̀rọ̀ pé kó lọ jókòó pọ́kùnrin lòun? Àsìkò tí wọ́n kéde rẹ̀ lẹ́wọ́n fapá jánú. Ẹni ìyá níyìn ẹgọ̀ púpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wọ́n sọ pé Bobrisky ló gbé bá orókè, ẹni ẹ̀sìn ni yín, ẹ kì í ṣe ẹni ẹ̀sìn, ńṣe ni ẹ túbá lọ́dọ̀ Olúwa. Ẹ ti gbàgbé wípé yàtọ̀ fẹ́sìn, àṣà ń bẹ nílẹ̀ Yorùbá sá. Ẹ wá ń tẹ́jú àṣà mọ́lẹ̀. Òpin ayé ti dé tán o. Ìdájọ́ Ọlọ́run kò sì ní pẹ́ rárá. Bó bá wá dé, ibo gan ló fẹ́ bá wa? Ká ronú wò ló tọ̀nà. Ẹ wò, ẹ jẹ́ ń gbéra ńlẹ̀, mo dìde. Ọba kẹ́lò níyẹ pariwo ìwà bàjẹ́ nígboro. Èmi gangan ni lọkùnrin wà, ọkùnrin wò ajímútábà oògùn. Èmi tí mo bá sàmì tí mo fọmọ́ dó ta yín, bí mo bá ń bá ọ ṣeré kò ní mọ́gì ọjẹ́. Èmi ọkùnrin gbàǹgbà, ọkùnrin wòwò, ọkùnrin ẹ̀rẹ̀ gẹ̀ǹgẹ̀ kàǹkà kàbìtì tó gbójúgbónu tí fọ̀rọ̀ èdè orin ewì kọmọ nígbà yàhá.